Nígbà táwọn sàhábà táwọn ti máa ike kódà ṣẹ̀rí ọ̀fẹ́ ó kórìíra ká máa tọrọ nǹkan, ló fi jẹ́ pé àwọn sàhábà radiyallahu anhum wọ́n bá nàbì dá májẹ̀mú lórí wípé alla yas'alu an-nasa shay'a, pé àwọn ò ní máa béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn, àwọn ò ní máa tọrọ nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn. Ó wà nínú hadithi tí Imam Muslim gbé jáde wípé sàhábì tí bá ń bẹ lórí ràkúnmí, ràkúnmí ga sílẹ̀, ibi tẹ́ni tó jókòó lórí ràkúnmí ó jókòó ọ̀gá. Tó bá yẹ pé ẹ̀yìn ràkúnmí gangan la fẹ́ jókòó sí ọ̀gá, yàtọ̀ sí pé a tún gbé àpótí kan lé ẹ̀yìn ràkúnmí, yóò tún jẹ́ aga ju bàbá ṣe ga lọ lẹ́yìn ràkúnmí. Tí pọ̀pá ẹnìkan bá bọ́ lọ́wọ́ rẹ̀ nígbà tó wà lórí ràkúnmí nínú àwọn sàhábà, wọn ò ní tọrọ lọ́dọ̀ ẹni tó wà ńlẹ̀ pé dákun bá mi náwó pọ̀pá àwọn, àwọn gangan ni ó tún sọ̀kalẹ̀, torí pé májẹ̀mú tí wọ́n bá nàbì dání alla yas'alu nnasa shay'a, páwọn ò ní béèrè nǹkan kan lọ́dọ̀ èèyàn. Allahu akbar. Eyín ga pọ̀, eyín ga pọ̀. Tí mọ́tò wọn bá takú ọ́ takú ni, wọn ò ní tọrọ lọ́dọ̀ ẹnìkan kọ́ bá wọn tì. Afẹ́ tì kú lọ́nà, ìwọ lọ́ọ̀yà dá nǹkan rẹ̀ tì. Àyàfi káwọn èèyàn máa rí ọpọ́ ò lè dá tì kí wọ́n wá ràn ọ́ lọ́wọ́ láì tọrọ. Bẹ́ẹ̀ làwọn sàhábà wà. Ẹ mọ̀ pé sàhábà jù wá lọ lọ́nà kọ̀nà, wọ́n ga jù wá lọ ní gbogbo ọ̀nà kọ̀nà. Wọ́n bá nàbì dá májẹ̀mú lórí pé àwọn ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan.